Fáyọ̀ṣe kí Tinubu kú oríire, ó ní kí alága PDP fipò sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ti kí ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Tinubu, kú oríire yíyàn tí wọ́n yàn án sípò. Nínú ọ̀rọ̀ kan tó gbé sórí ìkànnì abẹ́yẹfò Twitter rẹ̀ ní Fáyọ̀ṣe ti kí gómìnà Èkó tẹ́lẹ̀ náà fún àṣeyọrí rẹ̀ lẹ́yìn ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Bákan náà ló rọ alága ẹgbẹ́ wọn, ìyẹn ẹgbẹ́ PDP, Iyorchia Ayu, pé kó fipò náà sílẹ̀ kíá nítorí kò mú ìlọsíwájú kankan bá ẹgbẹ́ wọn. Fáyọ̀ṣe ní, "Mo kí Tinubu kú oríire fún yíyàn tí wọ́n yàn án sípò gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Bí ètò ìdìbò ṣe wá tó sì ti lọ, mo fẹ́ rọ àwọn olùdíje yòókù, pàápàá jùlọ Àtíkù Abubakar, pé kí wọ́n gba èsì ìdìbò náà nítorí ìfẹ́ orílẹ̀-èdè yìí. Ìgbà àti àsìkò míì yóò tún dé. Ṣùgbọ́n ní ti alága ẹgbẹ́ òṣèlú wa, mo rọ̀ ọ́ láti fi ipò náà sílẹ̀ kíákíá nítorí kò mú ìlọsíwájú kankan bá ẹgbẹ́ náà." Bákan náà ni olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Ahmad Lawan ti kí Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima kú oríire bí wọ́n ṣe jáwé olúborí nínú ìbò ààrẹ náà. Nínú ìwé ìkíni kú oríire tó kọ sí i ló ti ní ìjáwé olúborí yìí fi ìgbàgbọ́ tí àwọn èèyàn ní nínú ẹgbẹ́ òṣèlú APC àti olùdíje rẹ̀ hàn. Lawan ní gbogbo àwọn tó díje dupò náà ló jà fitafita láti dé ipò ọ̀hún, ṣùgbọ́n èyí ló jẹ́ kí ìjáwé olúborí wa dùn jọjọ. Adùn yìí yóò sì pẹ́ títí láàrin ẹgbẹ́ wa àtàwọn alátìlẹyìn wa káàkiri Nàìjíríà àtàwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ ìjọba àwa ara wa káàkiri gbogbo ayé. Ó fi kún pé bí àwọn ṣe jáwé olúborí yìí yóò jẹ́ ìpèníjà fún àwọn láti ṣiṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí ẹni tó nígbàgbọ́ nínú ìjọba onítẹ̀síwájú ní ìbámu pẹ̀lú ìlànà ẹgbẹ́ òṣèlú àwọn.